واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallama.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ gbogbo àgbáyé, Ọlọ́run jẹ́ ó dẹ̀rọ̀.
Àmín.
Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallama.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn afá, gbogbo àwọn bàbá bàbá nínú Ìsìlámù tí wọ́n ti lọ kul ajma'in, Ọlọ́run bá kẹ́ wọn lápapọ̀.
Àmín.
Wọlá Ànábì wa Muhammad, gbogbo àwọn bàbá bàbá nínú ayé láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó dé nítorí àsìkò, Ọlọ́run bá a ṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Wọlá Kúránì Ọlọ́run, gbogbo àwọn bàbá bàbá tí wọ́n sì tún dá sọ̀rọ̀ coronavirus ní ìṣẹ̀lẹ̀ lágbàáyé báyìí, Ọlọ́run dákun jọ̀ọ́ bá a san lẹ́san dáadáa.
Àmín.
Wala ilahukum ilahu wahidun la ilaha illa huwa arrahmanur rahim. Kí láfa wí? Kúránì dá sí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ọba ọba àlekè ọlá, ó ní ẹ̀yin ọmọ èdè ènìyàn.
واتقوا فتنة لا تصيبن.
Ẹ bẹ̀rù, ẹ páyà, ẹ páyà affliction kan tó jẹ́ pé nígbà tó bá dé, ẹni tó bá ṣe àbòsí, òun nìkan náà kọ́ ní ó kó nínú ìjìyà Ọlọ́run. Òun náà ni ó ti wá délẹ̀ yìí. Ọlọ́run ní ẹ bẹ̀rù, ẹ páyà, ẹ páyà affliction eléyìí kó tó dé. Alukurani ti dá sí, Ànábì wa Muhammad sallama, wọ́n sì ti sọ̀rọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n ọba àlekè ọlá ti sọ, ìbáà jẹ́ èdè yẹn ni, ìbáà jẹ́ ìjìyà látọ̀dọ̀ Ọlọ́run bá ní ìlú ibi tí wọ́n bá ti ń kọ́ dí àṣẹ Ọlọ́run, máa ṣe Ọlọ́run táwọn èèyàn bá ti ṣe, ìyà ní padà ń bọ̀. Ṣùgbọ́n àwọn tó bá fàyà nì, àwọn nìkan kọ́ náà ni ó ní nínú ìpín ìyà náà. Òun náà lélẹ́yìí tó ń ṣẹlẹ̀.
فتنة لا تصيبن.
Òun náà lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ní ká má mutí, Ọlọ́run ní ká má gamble, gbogbo àwọn tọ́lọ́run ní ká má ṣe pátápátá ní gbogbo àgbáyé ń ṣe, Nàìjíríà náà ń ṣe. Àfikọ́ Ọlọ́run kó ṣàánú wa nínú eléyìí tó ṣẹlẹ̀ yìí.
واتقوا فتنة لا تصيبن.
Fìtínà tí wá dé látọ̀dọ̀ Ọlọ́run bàbá yìí, àfi ká máa bẹ Ọlọ́run, ká padà sọ́dọ̀ Ọlọ́run bá, ká máa wá foríjì lọ́dọ̀ Ọlọ́run bá, àtolówó, àtẹni tí ò ní, àtẹni tó ga, àtẹni tí ò ga, àwọn tó lówó, àṣẹ tí wá dé látọ̀dọ̀ Ọlọ́run bàbá yìí sìn, olówó ò lè jáde mọ́, ẹni tí ò ní ò lè jáde mọ́, tálíkà ò lè jáde mọ́, gbogbo ẹni tí ò ta ò lè jáde mọ́. So ìyà tí wá dé látọ̀dọ̀ Ọlọ́run bá, Ọlọ́run foríjì wa o, ṣàforíjì fún wa. La hawla wala quwwata illa billahi.